Ah, ọmọ Yorùbá, tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Torí ẹ, ilé ayé yìí, ẹ má jẹ́ ká rò pa lè ṣe kankan gbé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ìkan nínú àwọn tó gbógun ti bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó babádámì. Ah, mo máa ń sọ, Olóyè Sunday Ìgbòho kúrò nínú ẹni téèyàn lè rò pé òun kọ́ lè fìyà jẹ bẹ́ẹ̀. Olóyè Sunday Ìgbòho kúrò nínú ẹni téèyàn máa ń darí sọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo mú ròyìn kan wá fún yín. Ìròyìn ayọ̀ ló dé fọ̀rọ̀ ọmọ Yorùbá, àmọ́ ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fáwọn wèrè yìí, torí pé èèyàn kan ò ní gbógun ti ọmọ Yorùbá kó má kàgbákò ayé. Gbogbo wa la rántí, kábíyèsí Elédùmarè, ọjọ́ náà bí àná, ọjọ́ náà bí àná. Ìkan nínú àwọn ọ̀tá ọmọ Yorùbá, àṣírí wọn ti tú. Àṣírí ìdí tí olórí burúkú Buhari pẹ̀lú àwọn ẹ̀mẹ̀mẹ̀wá ẹ̀ tí wọ́n fi come together nígbà yẹn tó fẹ́ pa bàbá wa Olóyè Sunday Igboho, àṣírí ti tú. Èmi personally, mo ti rí lára ìdí ẹ̀ with a video evidence. Eléyìí kì í ṣe pé wọ́n ní lẹ́yìn tí bá play video ìtàn, ẹ̀yin tẹ́ bá tún lórí, ẹ̀yin tí ẹ bá fẹ́ fídíò yẹn, màá fi link fanbase mi síbí báyìí tó jẹ́ ti WhatsApp group. Mo máa jù sínú group yẹn kí everybody lè rí, torí pé kí ni fídíò tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá rí leléyìí. À ń sọ fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń pariwo ẹ òṣèré ẹ kí Yorùbá lọbẹ̀, kí kinní kan lọbẹ̀, kí gbà kan lọbẹ̀. Kò kí ń ṣe pé nítorí àwọn Fúlàní nífẹ̀ẹ́ Nàìjíríà ni wọ́n ṣe gbógun ti Olóyè Sunday Igboho, pàápàá jùlọ àwa tí à ń tẹ̀lé wọn. Kò ń ṣe pé bóyá wọ́n rí nìrípa fẹ́ dàlúrú. Mo máa tú àṣírí yẹn fún yín lè ní yìí. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá wa share fídíò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé, torí pé àṣírí ti tú. Ah! Ṣe fẹ́ di Ọlọ́run ni? Ṣẹ́yìn ara bíi ṣé ẹ fẹ́ di Ọlọ́run ni? Ẹ fẹ́ gòkè lọ bọ́lọ́run? Ó kàn dùn mí gan nígbà tí mo rí fídíò yìí. Ó dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó rí wọn ò pé, tí wọ́n sì ń dúró dúró pé one Nigeria, Fúlàní is our brother, kìnnìkan kìnnìkan. Ó ń dùn mí fún wọn nítorí pé wọn ò rí nǹkan tí àwa ń rí. Ìjẹkújẹ tó ń jẹ nìkan làwọn ń rí, ọ ò rí ohun tó lè tìdí ẹ̀ yọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ àṣírí Buhari àtàwọn ẹ̀mẹ̀mẹ̀wá ẹ̀, àṣírí wọn ti tú. Kò ń ṣe pé torí ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ló ṣe gbógun tàwa tá à ń ṣe Yorùbá Nation. Kò ń ṣe torí ẹ̀. Ìdí tí wọ́n ṣe ń gbógun tì wá, ẹ máa mọ̀ kí brókà kẹ máa mọ̀ nísinsìnyí. Torí ẹ̀, ọmọ Yorùbá, lẹ́yìn tẹ́ bá wo fídíò ìtàn, n tó bá jẹ́ opinion yín, ẹ bá wa kọ sí comment section. And we are using this medium to call on international communities. À ń fàsìkò yìí pé international communities kó bá wa dá sọ́rọ̀ yìí. They should try and look into this issue. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, kí fídíò yìí kàn wọ́n lára. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin ìyá àti bàbá wa, ọwọ́ tí ẹ fi ń share fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí. Ọwọ́ tí ojú tẹ fi ń wo fídíò yìí kò ní fọ́, etí tí ẹ dẹ̀ fi ń gbọ́ kò ní ti, kò ní di. Lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, Ọlọ́run á máa lànà fún wa, àánú á máa fọhùn. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ bá mi gbé fídíò yìí rìnrìn àjò. Mo fẹ́ play nǹkan kan tí mo fẹ́ jẹ́ kí àwọn lọ́balọ́ba kí wọ́n rí, kí wọ́n lè mọ̀ wípé ohun tí àwọn Fúlàní tí wọ́n ń fún àwọn ọba wa tó kò ṣe gbogbo ọba o, kò ṣe gbogbo ọba. I'm talking about àwọn tí wọ́n ń ṣe wọ́n mọ́ra wọn. Not all the Yorùbá king ló ń gbowó. Ọba mi wà bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò gba wá ń kọbọ̀ lọ́wọ́ olóṣèlú, toró mọ̀ wípé ohun tí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó babadami. Wọ́n mọ̀ pé ohun tí bàbá yìí ń jà fún, ohun tó tọ́ àti ohun tó yẹ ni. Àwọn tó wá ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn nífẹ̀ẹ́ Nàìjíríà, páwọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà end, wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà dàrú. Èmi ń sọ fún yín wípé oníjẹkújẹ ni wọ́n. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Gbogbo wa la rántí arákùnrin kan tó jẹ́ wípé nígbà tí Chief Sunday Igboho tó wà lé, gbogbo wa la mọ ogun tí Buhari tó gbé ti bàbá wa olóyè Sunday Igboho. Àṣírí Buhari ti tú àti gbogbo àwọn ẹ̀mẹ̀mẹ̀wá ẹ̀. Gbogbo wa la mọ ipa tí Màlàmí kó. Màlàmí, gbogbo wa la mọ ipa tóun náà kó lórí ń pé kí wọ́n lè mú Chief Sunday Igboho ṣùkún. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá gbé dìde, ẹ̀dá alààyè kan ò lè gbé ṣubú láéláé. Àṣírí Buhari ti tú o, ó ti tú with video evidence. Now, ká tó kí a tó kí tó wọnú fídíò yìí fully, mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, mo máa ń sọ fún yín, ẹ support studio project wa. Kò easy, ẹ support wa. N tá à ń ṣe àkàwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé ẹ ò lè gbọ́ anywhere, ọ̀dọ̀ wa nìkan lẹ ti lè gbọ́, àtàwọn kọ̀ọ̀kan nínú àwọn tàjọ ṣe media nǹkankan yá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò láyà láti gbérù nǹkan yìí jáde, but kí ni ó bà mí lẹ́rù? Ẹ̀rù ò sí nínú ọkàn mi. Kí ló fẹ́ bà mí lẹ́rù? Pé mo rí òótọ́ ọ̀rọ̀ tó máa la àwọn èèyàn wa lójú, kí wá daṣọ bò ó, nítorí pé mi fẹ́ jẹ́ kó pa mí, torí pé mi fẹ́ jẹ́ kí wọ́n rán mi lẹ́wọ̀n, mi fẹ́ jẹ́ kó dẹ̀. Kí ni mò ń jìjàǹgbara fún? Bó tiẹ̀ jẹ́ pé tó bá kú ọ̀la, á tún kọ̀ ọ̀la. Ikú tiwa ò ń ṣe ní, ikú tiwa ò dẹ̀ ń ṣọwọ́ anybody nínú yín. Ọlọ́run ọba tó gbé mi dìde nìkan ló lè sọ pé ó dá o, iṣẹ́ tí mo gbé fún ẹ o, ó ti complete ẹ o. Kò kì í ṣe ènìyàn, kò dẹ̀ ń ṣe ìbẹ̀rù kankan nínú ayé yìí ló máa stop mi láti má sọ̀rọ̀. Ṣọ̀gbọ́n apá bàtà apàjọwọ́jọwọ́ etí ẹ̀. Olóyè Sunday Igboho ń sọ fún wa nígbà yẹn, wọ́n ní ẹ jẹ́ kí gbogbo àjọ sowọ́ papọ̀ ká kúrò lóko ẹrú. Bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, àwọn bàbá yìí ti rí gbogbo nǹkan tẹ́yìn ò rí, àwa náà ti rí díẹ̀díẹ̀ níbẹ̀. Bóyá tẹ bá tún wá rí fídíò eléyìí, ẹ mọ̀ pé ká pín ní solution. As a matter of fact, mo máa ń sọ fún àwọn ọba wa, ẹ̀yin bàbá wa, àwọn ìpínísí wínwín tí wọ́n ń fún yín tó ń jọjú, ẹlẹ́tọ̀ọ́ sí ohun tó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá gba Yorùbá Nation, àwọn lọ́balọ́ba, they will be the highest office. Yeah, ẹ lọ sí London bẹ́ẹ̀ yẹn, ẹ sorry, UK bọ́ẹ̀ ní prime minister tó ní gbogbo ẹ̀, ọ̀ lè fi ọ̀rọ̀ queen àti king ṣeré. Yeah, àwọn Fúlàní yìí wọ́n lo gbogbo ọ̀nà láti rí i pé ẹ̀yin bàbá wa, ẹ̀tọ́ yín, láti make sure wípé n tó bá jẹ́ ẹ̀tọ́ yín, àwọn ọlọ́ba máa yín lé yín lọ́wọ́ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ àwọn bàbá wa lọ́balọ́ba, níjòyè níjòyè, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí odindi rice bag bíi 100 tọ́ sí, tó wá mú èékánná, tó wá kò ń ṣọwọ́ o, tó wá mú èékánná. Àyè mélòó ló wà nínú èékánná tẹ̀ ń wò yìí? Kó wá fi èékánná bu rice, kó lè jẹ́ kóró méjì àbí mẹ́ta ló máa wọnú èékánná wọn, wọ́n á bù fún wọn. Àwọn bàbá wa náà rò pé wọ́n nífẹ̀ẹ́ àwọn. Ìdí táwọn ará bí yìí ṣe ń ṣe kinní yìí, mo máa play ẹ̀ fún yín lè ní. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo yín kí ẹ bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní comment, kẹ́ ẹ máa tag àwọn àjọ àgbáyé wípé ṣé wọ́n ti rí nǹkan tá à ń sọ lára ẹ̀ rèé o, not all, lára ẹ̀. Ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn káàkiri ní location 9, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ president, is there any sign pé Yorùbá ló ń rule wa? Ẹ sọ fún mi o, bóyá èmi lèmi ò mọ̀ o. Is there any sign pé Yorùbá ni president Nàìjíríà báyìí báyìí? Is there any sign pé Yorùbá ni Inspector General of Police? Is there any sign pé Chief of Armed Staff, bàbá wa lágbájá, páwọn ni wọ́n head iléeṣẹ́ ológun? Is there any sign? No, kò sí sign kankan. Ohun táwa ń rí, táwa ń sọ fún yín nìyẹn ní àtìlẹ̀. But inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín, orí yín ti ń pé nísìn, ìyẹn yín tẹ́tẹ́ ń pariwo One Nàìjíríà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n campaign fún bàbá Tinubu, nínú àwọn 100, about 97 of them, wọ́n ti jáde wá bú Tinubu. Èébú tó wá ń bú wọn yẹn nísìn, ṣó ràn kankan mọ́? Èpè tẹ́ ẹ̀ ṣẹ́ fún wọn, ṣó ràn anything? Kò ràn kankan, torí pé ẹ ti fi nítorí ìjẹkújẹ, ẹ ti fi ohun tẹ́ jẹ nígbà yẹn, ẹ ti fi ba ohun tó yẹ kí ẹ jẹ́ jẹ́. Ẹ wá fi orí burúkú yín, ẹ kẹ́ fi kó bá gbogbo ọmọ Yorùbá. Now, ẹ jẹ́ n play kínní yìí kó má di pọ̀rọ̀ mi pọ̀ jù tó yẹ láyé sọ. Ẹ kẹ́ support wa, ká get àwọn gadget tó yẹ ká get. Irú nǹkan báyìí kò kì í ṣe pé ó yẹ kí n di fóònù mú báyìí, ó jẹ́ ká place ẹ̀ kẹ́ máa wò live and direct. But anyhow, anyhow, ẹni tí ò bá ti rí wò, ẹ contact mi, ẹ lọ sí comment section, ẹ kẹ́ máa rí ibi tí màá pin ẹ̀ sí. Now, òun rèé. Kíkiní máa gùn jù, ẹ kí sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, àdódùn ẹ kẹ́kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, bóyá nǹkan ọmọkùnrin yín kéré, ó ń súnkì, tẹ fẹ́ jẹ́ kó wà ní normal shape, tẹ fẹ́ tí ò dẹ̀ ní ní any side effect, Láàólà Bitter, anything tradomedical, they supply all over the world. Owó wọn ò dẹ̀ tó nǹkan kan, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, mo sáré lọ sí ẹ̀ka polówó ọjà ní kó má bàa dìlé nǹkan tá a fẹ́ ṣe. Ó yẹ wò ó, mà ṣe o, kábíyèsí Elédùmarè. Ẹ máa gbọ́ o, bóyá kíkọ̀ dìímú kẹ́ máa gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀.
Abubakar Malami.
Ṣé ń gbọ́?
Managing Director.
Abdulaziz Abubakar Malami, ọmọ Malami, Malami kan náà tí gbogbo yín fojú saint wò, tí gbogbo yín fojú aláàánú ọmọ Yorùbá wò, the same Malami tó ń ṣe bẹ́ẹ̀ nípò òun nífẹ̀ẹ́ Nàìjíríà. Ó yẹ máa gbọ́ ohun tí ó dánwò.
Of Rayhan Group, a Nigerian conglomerate with interest in hospitality, communications, agriculture, education, security, real estate, and rice milling.
Ẹ máa gbọ́ o.
Rayhan Group is one of the largest private companies in Nigeria, a wholly family-owned conglomerate, making its mark in the Nigerian market through its various subsidiaries with over 2,000 staff.
Ẹ máa gbọ́ o.
One of its flagship subsidiaries, Aspen Hotels, is located at Sani Abacha Expressway, Birnin Kebbi, And tagged as one of the best hotels in the state. The hotel hosts the famous Asbir Arena alongside other key attractions like Asbir Gallery, Asbir Supermarket, and Asbir Clothing, which cater to a wide range of fashion needs. The facility also boasts amenities such as a football field, the spectator stand, and a dedicated kids playground, providing a range of amenities for visitors. Asbir is the combination of the name of two brothers, Abdulaziz AZ, the group managing director, and first three letters of the deputy managing director, Kabiru Rahman, BIR, reflecting its roots as a family-owned conglomerate. Another hospitality subsidiary of the company is the Zenu Hotel in Kano, Providing a state-of-the-art accommodation.
Ẹ wo bó ṣe tóbi.
There is also the Rayhan Hotels, a high-end lodging facility in the heart of Kano. In the educational sector, the group owns Rayhan Model Academy in Birnin Kebbi and Rayhan University, one of the newly licensed private universities in Nigeria, with 15 takeoff academic programs approved by the NUC in December 2023. The group also owns Rayhan Rice Milling Plant, located in Kebbi State, one of the largest rice milling plants in the country, with production capacity of 5 tons per hour, equaling about 25,000 bags per day, with the capacity currently being upgraded for an additional 5 tons per hour. The plant is the first Beulah Uniline rice mill integrated machine in Africa. Its Rayhan Alert Security Services is one of the largest security outfits in the country, providing industrial and commercial businesses security services, financial institution and educational institution security services, as well as access movement and escort guard services across the country.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o, ṣe ẹ tí gbọ́ nǹkan kan.
He's 29 years old, managing one of Nigeria's largest private companies. His total managing assets make him the third youngest Nigerian managing Nigeria's largest private companies.
Now, ẹ jẹ́ kí sáré fẹnu ṣàlàyé díẹ̀ fún yín kó tó di pé màá bọ́ sí ìpele kejì. Ẹ wá dúró company tọmọ Màlàmí tó ní. Èló ní salary Màlàmí? Èló ní salary ọmọ ẹ̀ yìí? Iṣẹ́ wo lọmọ yìí ṣe? Just 29 years, ọmọ eke last year o. Ẹ wá dúró nǹkan tí wọ́n kó sábẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n ń kó ọrọ̀ wa ní torí ọrọ̀ Nàìjíríà, torí ọrọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń kó lọ ṣe fẹ́ jẹ́ kí Nàìjíríà pín. Òun lẹ ṣe rí pé nígbà tí Chief Sunday Igboho jáde ńgbà yẹn, Màlàmí wà nínú àwọn tó tàkù wọn jù, torí pé Màlàmí rí pé wọ́n fẹ́ gba oúnjẹ lẹ́nu òun. Ṣé wọ́n fẹ́ gbóúnjẹ ní lẹ́nu? Wọn ò gbóúnjẹ lẹ́nu ẹ, because tílẹ̀ Yorùbá bá kúrò lára Nàìjíríà, ẹ ilẹ̀ àwọn Haúsá sì lè máa jẹ́, ó sì lè máa jẹ́ Nàìjíríà. Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣe rádúrú nǹkan tí àwọn olórí burúkú yìí tí wọ́n kó sábẹ́ ọmọ yẹn? Wọ́n ń jà wá lólè. Ó ní security company, ó ní company tó ń gbé rice, largest company tó ń gbé rice. Ẹ sọ fún mi, báwo làwọn eléyìí ṣe fẹ́ gbà kọ́ sí border kọ́kọ́ rice wọlé? Wọn ò ní gbà. Ara àwọn àṣírí tí wọ́n ṣe torí ẹ̀ ti border nìyẹn. A lot of, mo fẹ́ lè sọ pé nínú àwọn tó ń ṣe industrial business, ọmọ Màlàmí nínú 100%, ó kárí bóyá bí 90%. Ṣẹ́yìn náà rí nílùú tẹ́bí tí ń pa àwọn èèyàn káàkiri? A dẹ̀ ń sọ fún yín wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká pín. Kò ń ṣe páwọn ará bíi nífẹ̀ẹ́ wa, wọn ò ní ẹ̀yin tí ẹ̀ ń pariwo fún wọn fún ara yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Kí Màlàmí tó dé position tó wà gbáyé Buhari, kí ni net worth ẹ̀? Kí ni net worth ẹ̀ nísìnyí? Iṣẹ́ wo lọmọ ẹ̀ ń ṣe? Ṣèbẹ́rẹ́ àwọn ọmọ Buhari náà, ṣèbẹ́rẹ́ ohun tó dánwò. Ẹ̀yin táwájọ jẹ́ Yorùbá, tájọjọ́ ọmọ ìyá, à ń sọ fún yín wípé ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀, torí tọ́rọ́kọ́bọ̀, ohun tí ò nítumọ̀ tẹ́ ẹ̀ ń rí gbà lọ́wọ́ wọn, ẹ lẹ̀dí mọ́ wọn, ẹjọ́ ń gbógun ti àwa ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Nísìnyí báyìí, àwọn èèyàn ti gbé káwọn èèyàn kan lọ ṣe documentary yìí.
According to kọ́ tá à ń gbọ́, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní bá ọmọ ẹ̀ fa wàhálà báyìí. Èmi ò dẹ̀ fẹ́ jẹ́ kó jóun nìkan, kí wọ́n gbó kọ́ dárúkọ Buhari náà, gbogbo àwọn tó wà ní last government, kọ́ check wọn dáadáa. Wọn ò lè check wọn torí pé kí ni? Àwọn cabal ló ń control Nàìjíríà. Now, mo fẹ́ jẹ́ ká gbọ́ audio yìí. Lẹ́yìn audio yìí, màá wá play fídíò kan fún wa. Mo wo lọ, mo wò bọ̀ pé àbí kí ló ń ṣẹlẹ̀ sáwa ọmọ Yorùbá gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ sí wa? Ṣé wọ́n fi wá yáwó ni àbí? No, I don't just get it. Ẹ jẹ́ play audio kan fún yín. Tí àjálù ńlá kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bàbá Tinubu á ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò rí, gbogbo family wọn náà wọ́n á ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò rí. But tí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, wọ́n á sáré lọ síbẹ̀, wọ́n á lọ ṣoore tí ó lọ́pẹ́, wọ́n á lọ ṣoore tí àwọn yẹn gùn appreciate, all in the name of politics, all in the name of politics. Ẹ kẹ gbọ́ audio yìí náà kí n tó fi fídíò kan hàn yín. Kí ẹ máa gbọ́ o.
Ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí
ọmọ ẹlòmíì dey play.
Òun ni ọmọ wa ní ẹjọ́ ṣe o. Ó ṣe débẹ̀. Thousands of ọmọ Yorùbá are jobless, graduate Ọ̀kadà. Ṣèyí Tinubu, àwọn iṣẹ́ tó ń ṣe.
Ọ̀rọ̀ ńlá.
Ó kówó tí ó yẹ kó fi help ọmọ Yorùbá, ó kówó tó yẹ kó fi ran Lagos State lọ́wọ́, ó kówó tó yẹ kó fi ran àwọn widows lọ́wọ́, àwọn obìnrin, ó kó lọ sí Màídúgùrí lọ fi ràn wọ́n lọ́wọ́. State government ń dáwó jọ, gbogbo state government, àwọn companies, Dangote, MTN, all these things, wọ́n dáwó jọ. Kò rí ẹwọ́ owó tó gbé kalẹ̀ fún wọn bẹ̀rẹ̀ torí fraud. But what we are saying is this: what is he doing it for? Do you think there is no purpose? Bí bàbá bá ń rú ìtàn kọ́mọ náà tún rú. That is the agenda.
Ṣé ń gbọ́?
What they are fighting for. So anybody tó bá wà happy or is okay by it is eating from there. Ṣé you understand? Kò sẹ́ni tí oyin máa bọ́ sí lẹ́nu tó fẹ́ gbẹ́nu kúrò. That is the game. But the future of the Yorùbá kò sí ní mind àwọn eléyìí. They don't have it. Bàbá ò ní, ọmọ ò ní. They don't send. They believe this is a national cake. Jẹ́ kí everybody jẹ. Jẹ́ kí everybody jẹ. À ń pariwo epo wọn, epo wọn, à ń re epo ní 1,200.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tó bá tiẹ̀ jẹ́ pé bó ṣe wà yìí pé ó tiẹ̀ kó kẹ̀kẹ́ NAPEP wọ Nàìjíríà, kó jẹ́ electric kẹ̀kẹ́ NAPEP, kó má tiẹ̀ máa dá ìṣàwọ̀ èèyàn, kó fún each local government bóyá bíi 30 30 as a loan fún even fún àwọn graduate.
Ṣèbá ní má dìbò.
Let me double.
Owó ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Ẹ máa sanwó yẹn.
But you will never do it.
Wọ́n á mọ̀ pé ah, ọmọ bàbá yìí ó gbìyànjú. Ẹ̀mélòó náà ṣe wọ́n ti débẹ̀ báyìí o. Èyí tó ń pínwó fún kan tó débẹ̀, owó yẹn náà expect pé ọ̀rọ̀ ti settle, and that is the game. Owó tó lọ drop síbẹ̀ yẹn, ilẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yẹn, Màídúgùrí, ṣẹ́jẹ̀ kékeré ni ọlọ́mọ ọmọ fẹ́ fọ ilẹ̀ yẹn ló fi jẹ́ kí incident yẹn ṣẹlẹ̀ sí i. Síbẹ̀ kékeré ló wẹ̀ síbẹ̀, ẹ̀jẹ̀ Yorùbá, Ìgbò, Haúsá tó kú síbẹ̀ yẹn ní state tẹ̀wọ̀n yẹn, àwọn tó kú níbẹ̀ yẹn ó ju Biafra. Number of people that die in North East is more than Biafra war. Ẹ lọ gbá research. Army will never tell you. Military love soldier there more than even
Ṣé ń gbọ́?
ECOMOG operation.
Kọ́ waste àwọn ọmọ ọlọ́mọ.
Outside Africa country, Both Liberia and Sierra Leone, the number of soldiers that have lost in North East is more than that.
Ó mà ṣe.
Tábì bá fẹ́ gbé statistics yẹn jáde, kọ́ gbé jáde, but they will never bring it out. Go to Maiduguri, ẹ lọ́wọ́ bí tó korúkọ àwọn sójà tó kú sí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn tó yẹ pé breadwinner family, that innocent
Kọ́ waste àwọn ọmọ ọlọ́mọ, call in the name of politics.
Ibi tó yẹ kó filẹ̀, àwọn èèyàn ni wọ́n ní ìdí state láti ṣe flag wọn. Ṣe báwọn náà fẹ́ divide ni? Are they lying for us? Wọ́n làwọn fẹ́ lọ, ẹ jẹ́ kán lọ, káwa náà lọ. Irọ́. Money was being waste.
Àwọn tó tún jẹ́ leader náà tún ṣe business pẹ̀lú wọn. Òun lélẹ́yìí o, ọdún kan gan-an ó ṣe ń pé tán ní báyìí o. Ẹ wo iye tí ọmọ gbé jáde. Ìgbà tó bá wà fún lọ́dún 2, Ọlọ́run ló mọ iye tó máa máa ná. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Kó tó di pé màá play fídíò yìí fún yín, ẹ yẹ ká dọ́dọ̀ bàbá Máyégún.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún náà lẹ ti rí tí wọ́n ṣò yẹn. Mo máa ń sọ, mi ì mọ̀ wọ́n rí, mi ì rí wọ́n rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn ló sì ń polówó wọn di wákàtí. Bóyá o kò fẹ́ gbàwé ìgbélùú, òun wojú Ọlọ́run fọ́mọ, o fẹ́ yọ̀nú àgbà, o fẹ́ ṣèpèsè, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, àrùn ìkórìíra ló dà sí ẹ lára ni, anything spirituality, o fẹ́ wádìí nǹkan ni, ẹ pè bàbá Máyégún agbọ́fábẹ́niwẹjú, ẹ pè wọ́n. Ẹ fẹ́ dira ni, ẹ pè wọ́n. So many things, nọ́mbà wọn ni wọ́n ti pè síwájú yẹn. Now, màá play fídíò kan fún yín nísìnyí, kẹ́ wo bí Ṣèyí Tinubu bó ṣe ó mà ṣe o. Ẹ wo fídíò yẹn. Ṣẹ́yìn náà ti rí fídíò bí Ṣèyí Tinubu ṣe ń lọ káàkiri? Ó mà ṣe o. Ayé tẹ bá gbọ́ ayé tí Ṣèyí Tinubu ń jẹ, ẹ fọ́ sára. Ó ń lùlù bámbám ni mo yó, mi ì mọ̀ bí ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ mọyì ẹgbẹ́ Ṣèyí Tinubu tó wà ń tà tí wọ́n lè dá oúnjẹ àárọ̀ jẹ, tí ó dẹ̀ ṣe pé wọ́n kàwé, tí ó ṣe pé wọ́n kọ́ṣẹ́. Owó tí Ṣèyí Tinubu ń fọ́ káàkiri yìí, ṣẹ́yìn rò pé kò síbi tí owó yẹn lè wúlò sí ilẹ̀ Yorùbá ni? Ó wà bọ̀, Ṣèyí Tinubu ò ní ṣe ni kàwọn tó tí wọ́n gbà fún pè ní olórí ọ̀dọ́ tiwọn, ka the same people tó gbà fún Ṣèyí Tinubu yìí, ṣó pọ̀ jù? Tí Ṣèyí Tinubu bá ra kóró pé, tí Ṣèyí Tinubu bá fẹ́ ra kóró pé 1 million pieces, kó lówó ẹ̀ lọ́wọ́, kó ra kóró pé àbí kó ra márúwá, kó pín sí gbogbo local government.
Ìyẹn tún máa suppress poverty. Ìyẹn lẹ fi máa mọ̀ pé poverty tó wà nílẹ̀ Yorùbá, wọ́n fi ń control wa ni. Ẹ̀yin náà, ẹ wo ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá ń sìn. Ìyà yẹn ti wá times 100 nígbà ayé Buhari. Ṣèbẹ́ mọ́yé tó ń ṣẹ́ náírà sí dọ́là, ẹ mọ́yé tó ń ṣẹ́ sí sẹ́fà. Nísìnyí báyìí tí bàbá Tinubu tún débẹ̀, ìyẹn lẹ fi máa mọ̀ pé kò kì í ṣe president gangan ni problem. Foundation Nàìjíríà, wọ́n ní láti tún tò. Báwo ni wọ́n ṣe lè tún tò? Kó ní kálukú máa lọ, kí Yorùbá máa bá tiẹ̀ lọ, kí Ìgbò máa bá tiẹ̀ lọ, káwọn Haúsá kọ́ máa bá tiwọn lọ. Àwọn Fúlàní mọ̀ wípé tá bá pín Nàìjíríà lé ní, wọ́n mọ̀ pé àwọn máa wà forced out of northern Nigeria. Wọn ò dẹ̀ fẹ́ jẹ́ kí ilẹ̀ Haúsá bọ́ lọ́wọ́ wọn, torí pé wọ́n ti kọ́ńkà ilẹ̀ Haúsá. Fúlàní ló ń jẹ governor ńbẹ̀, ló ń jẹ emir, ló ń jẹ sẹ́ríkì, ló wà ní gbogbo political posts. Kò sí Haúsá kọ̀ọ̀kan níbẹ̀. Nǹkan tí wọ́n dẹ̀ ń rí jẹ, wọn ò fẹ́ jẹ́ kó stop. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kó stop, tí àwọn èèyàn yín tó dẹ̀ fojoojúmọ́ pa àwọn èèyàn wa, ẹ dẹ̀ expect pé ká dákẹ́ ká máa wò wọ́n. Ẹjọ́ yín kọ́ o, ẹjọ́ àwọn bàbá wa tó ń gbọ́n tẹ̀lé yín ni, ẹjọ́ àwọn bàbá wa tó ń tọ́nà wá ẹbí ni, ẹjọ́ àwọn bàbá wa tó ń jẹ ìjẹ afẹnunulẹ̀, ẹjọ́ wọn ni. Tó bá jẹ́ pa ní ọba bí ọba Olúgbọ́n, ká nírú wọn kó pọ̀, ọba orílẹ̀ Kéńtà, ọba Ìjẹ̀ṣà, kábíyèsí ọba Timson, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọba Ajérò, ọwọ́ ajé, ká ní àwọn ọba bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ fún mi, ṣé tó bá yẹ pé irú àwọn ọba yẹn, kí gbogbo ọba rí bí àwọn ọba yẹn ṣe rí, ṣe fẹ́ sọ fún mi pé ìyà máa jẹ ilẹ̀ Yorùbá ni? Ìyà ò ní jẹ wá nàá. Ẹ gbọ́ nǹkan tọ́ba Olúgbọ́n ṣe, kẹ́ ẹ gbọ́n tí wọ́n ṣe ni nígbà tó mú Chief Sunday Igboho, tí Buhari pé gbogbo àwọn ọba tó jẹ́ first class, ọba Olúgbọ́n yarí pé láyé àwọn pé ẹ̀mú ọmọ wa, ẹ̀mú ẹ̀ ń fìyà jẹ, ẹ wá ní káwọn wá mítí, káwọn wá láti wá ṣe kí ni? Tẹ bá fẹ́ jẹ́ káwa ọba ká ṣe anything, ẹ kọ́kọ́ lọ, ẹ kọ́kọ́ tú ọkọ ọmọ wa olóyè Sunday Igboho lẹ́nà. Kí Ọlọ́run ṣàánú wa. Ọmọ Yorùbá, bàbá Awólọ́wọ̀ ti sọ, wọ́n ní tó bá yá, àwa la máa jà fúnra wa. When the time comes, we will be the one to fight for ourselves. Àsìkò yẹn dẹ̀ la wà yìí. Ẹ jẹ́ ká dìde massively, ká béèrè fẹ́ ẹ̀tọ́ wa. Àìjẹ́ bẹ́ẹ̀, oko ẹrú everybody máa kú sí. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, àtèmi àtẹ̀yìn, tẹ̀bítẹ̀bí taratara, a ò ní kú sí oko ẹrú. Torí ẹ má yẹ kí n pa irọ́ fún yín, nǹkan táwọn olóṣèlú tó bá wa plan kò dáa rárá. Ohun táwọn olóṣèlú Nàìjíríà tí tẹ bá lọ rí, tẹ bá lọ wo map tí wọ́n ń yà fáwa ọmọ Yorùbá, kò dáa rárá. Àwa la máa fegi gun pé ó tó gẹ́. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá látijọ́ yìí. Ó dẹ̀ mélòó tí bàbá Tinubu jáde tó wá sọ̀rọ̀? Fúlàní ń pa àwọn èèyàn wa on a daily basis. Léni eléni yìí, wọ́n sì send fídíò kan sí mi tí wọ́n ló ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, tí wọ́n gbé òkú àwọn ìyá ìyá méjì kan lẹ̀, tó yìnbọn fún ìyá yẹn lọ́fun ẹ́, tọ́pà kejì nífọ̀nà fọ́ṣù. Bàbá Tinubu máa sọ̀rọ̀, gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá wọ́n máa sọ̀rọ̀. Newspaper kankan ò máa tí gbé, rédíò kankan ò máa tí gbé. Àwa tí a tún wá ń gbé gbogbo àwọn kìíní jáde fún yín, tá a bá tún bẹ̀yìn bí kẹ́ fún wa support, ẹlòmíà tún máa sọ̀rọ̀ sí wa, á máa sọ̀rọ̀ tí ò dá sí comment section. Èmi ò bínú o, ṣùgbọ́n mo mọ̀ pé kò yé yín ni. Ẹ̀yin tẹ́ ń bú wa, nígbà tó bá máa yé yín, àwa kọ́ la máa sọ fún yín pé kẹ́ dìde. Tó bá tó àsìkò fùrálà, Fùrọ̀ díẹ̀ tí ń là báyìí tábà ní tọra wa. Ṣèbẹ́rí give away tí bàbá wa Chief Sunday Igboho ṣe fáwọn èèyàn, ẹ sọ fún mi, ṣó jẹ́? Imagine 5,000. Torí kírú nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ ní bàbá wa Chief Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, pẹ̀lú gbogbo àwa tá à ń campaign fún freedom ọmọ Yorùbá. Torí ẹ̀ la ṣe ń pariwo fún yín wípé let's come together, ẹ jẹ́ á jọ béèrè fẹ́ ẹ̀tọ́ wa papọ̀. Protest tí wọ́n ṣe kọjá yìí, tó bá jẹ́ pé freedom lọ fi béèrè fún ni, kò bá make sense gan. But somebody like me, ẹ lè ní gbí mi pé mo ní mo fẹ́ lọ protest. Tí bá fẹ́ lọ protest, bóyá mo fẹ́ lọ protest fún captivity tower, pé kó fi wálẹ̀ ká máa lọ, ká regain freedom wa. Irú àwọn rally táwa lè ṣe nìyẹn, irú àwọn ariwo táwa lè pa nìyẹn. Kò ń ṣariwo ebi ń pa ẹ. Tẹ bá wò dáadáa, plan work ni. Tí federal government bá fẹ́ stop báwọn Fúlàní ṣe ń lọ sínú oko lọ pa àwọn bàbá wa, it takes them nothing. Kò ná wọn ní kankan. Kọ́ máa ràn sójà lọ́bẹ̀, wọ́n lè ràn drone lọ́bẹ̀. Nigerian Army, wọ́n ní àwọn drone oríṣiríṣi náà. Kẹwò tó ṣẹlẹ̀ ní Burkina Faso, tí Ibrahim Traoré tó yin àdó olóró sínú gbogbo àwọn reserve forest. Kẹwo bí àwọn ajínigbé àtàwọn agbénipa gbogbo wọn, ẹ wo bó ṣe rọ́ jáde síta látinú forest yẹn, wọ́n sá kúrò ní Burkina Faso ní. Àìmọye nǹkan tí Nigerian Army ní tó yẹ pé tó bá launch sínú igbó yẹn, gbogbo àwọn tó wà nígbó yẹn máa sá jáde, wọ́n máa sáré kàbàkàbà tí wọ́n lè dúró ń bẹ̀ mọ́. But torí pé gbogbo ẹ̀ politics ni, federal government dákẹ́, wọ́n ń wò, torí pé wọ́n mọ̀ pé tí àwọn ẹni tí ò bá sí àwọn tó ń disturb bẹ́ẹ̀ yẹn, tí ò bá sí àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn káàkiri, attention àwọn èèyàn máa wà lára government. Wọ́n ń fi kinní yẹn fi ṣe national distraction ni. Ẹni tọ́kàn ẹ̀ bá balẹ̀ ló máa ń sọ pé àfẹ́ lágbájá lórí oyè. Ẹni tọ́kàn ẹ̀ bá balẹ̀ ló máa sọ pé kí ìlú pín. Ẹni tọ́kàn ẹ̀ bá balẹ̀ ló máa sọ pé ìjọba ò ṣe dáadáa. So gbogbo àwọn kinní game ni. It's all game, it's all planned. Àwa tẹ̀rí tá à ń pariwo fún òmìnira yìí, ṣé ẹ rò pé wọ́n àwa náà bá ṣe ń pariwo everyday ni? Kò ń wà, but ojú wa ò lè gbà á. Kò ń ṣe pé bí ń pa wá, àmọ́ òkè Ọlọ́run ṣe díẹ̀ fèmí náà tí mo lè fi bọ́ra mi àti family mi. But tí bá torí pé èmi rí tọ́rọ́ kọ́bọ̀, ọmọ tí mo bí sílẹ̀ ńkọ́? Ọmọ tọ́mọ mi máa bí ńkọ́? Ọmọ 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 mi ńkọ́? Ẹ̀yin tẹ́ wà níta ńkọ́? Òun làwa ò ṣe lùlù bámbám ni mo yó, àmọ́ bébí ń pọ́ mẹ́nì kọ̀ọ̀kan, àwa ò ní ṣe irú ẹ̀ láéláé. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣíkà Oòduà ìgbówà kò lè gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ share sí gbogbo àwọn ọ̀rẹ́ yín káàkiri all over the world. Ẹ bá wa pín fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Bóyá tó bá rí fídíò tí mo play yẹn, bóyá orí wọn á tún pé. Ẹ wá dúró nǹkan tó ọmọ Màlàmí tí wọ́n kó sí lábẹ́. Iṣẹ́ wo lọmọ Màlàmí ń ṣe? Èló ní salary Màlàmí? Ká má tí sọpọ̀ mọ́ ẹ̀. Iṣẹ́ wo lọmọ ẹ̀ ń ṣe? Ṣèbẹ̀rí ṣe yìí Tinubu náà kèmí mọ̀ pé ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ̀ yá. Ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó ti ṣẹlẹ̀ rí ní gbogbo àwọn Western world. Nǹkan kan ló máa ń put end to it. Ẹ́ ó ti ṣẹlẹ̀ rí l'Amẹ́ríkà táwọn politician tó ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wa ní Nàìjíríà yìí, àtàwọn ọmọ wọn Àtàwọn ìyàwó wọn tí gbogbo wọn jọ ń jí ọrọ̀ ìlú kó. At the end of the day ńkọ́, Ọlọ́run jù wọ́n lọ. Bọ́lọ́run ṣe máa ju gbogbo yín lọ wọ́n nìyẹn. Àwa ò ní kọ̀kọ́ ta lè ṣe fún yín, ṣùgbọ́n Ọlọ́run tó dá wa kò ní fi wálẹ̀, kò ní fi wálẹ̀ fún yà jẹ. Ọlọ́run tó dá wa ẹ̀ táwa ò bá ní kọ̀kọ́ táwa lè ṣe, Ọlọ́run lè kápá yín. Á dákẹ́, tètè lọ ronúpìwàdà, ẹ jẹ́ kọ́mọ Yorùbá máa bá tiwọn lọ.